Lára àwọn tí wọ́n jẹ́ onígangan, onílù, kí n pùtẹ̀ bẹ́ẹ̀, onílù nílẹ̀ yìí tó jẹ́ wípé wọ́n ti ṣeré, tó jẹ́ pé wọ́n dẹ̀ ti kọ orúkọ ara wọn pẹ̀lú gègé wúrà tí ò lè parẹ́ mọ́. By virtue of àwọn tí wọ́n ṣeré fún. Torí pé gbogbo ìgbà tẹ́ bá ti ń gbọ́ àwọn orin Alhaji Sikiru Ayinde Barrister kan, ẹ máa refer sẹ́ni tó lùlù ń bẹ̀, ẹ dẹ̀ máa refer sí Alhaji Yekini Adéròjú. Alhaji Fancy sọ pé ọmọ kékeré pátápátá ni Alhaji Yekini Adéròjú wà nígbà tí àwọn lọ mú wọn lọ́dọ̀ bàbá wọn, tí àwọn dẹ̀ fi ìlù lé wọn lọ́wọ́ pé ó yá kán bọ́n ṣe máa máa lù lélẹ́yìí títí wọ́n fi turn professional. Tá a bá ń ṣe interview, ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn èèyàn, tendency kí àwọn àkáǹtì wọn kó yàtọ̀ díẹ̀díẹ̀ ó máa ń wà. Fún àpẹẹrẹ, ẹnìkan lè sọ wípé mo ti ń kọrin láti lè bàbá mi wá torí pé mo ti ń tẹ̀lé bàbá mi láti kọrin. Ẹnìkan sọ pé rárá, èmi ni mo sọ ọ́ di olórin, èmi ni mo gbé microphone fún pé ó yá, bẹ̀rẹ̀ sí ní kọrin. Ẹnìkejì á sọ pé rárá sẹ́, àní mo ti ń kọ orin tẹ̀lé bàbá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Onílé ọlọ́mọ̀ríkà ẹ̀.
Àwọn èèyàn wá wà divided pé àbọ̀ ó ti ń kọrin láti lè bàbá ẹ̀ wá náà. Wọ́n á sọ pé rárá, èmi mo kọ́ gbé microphone fún. Ìkan wá sọ pé òkè, èmi ni mo fi hàn tí ayé fi orí tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní pọ́nlé gẹ́gẹ́ bí olórin. Ibi tí àwọn argument ti bẹ̀rẹ̀ sí tó máa ti ń wà lélẹ́yìí, àdẹ̀lẹ̀ fẹ́rù ẹ̀ kù. Tí kálukú bá sọ story tẹ̀, á sọ lọ́nà tó bá gbà pé ni.
Ẹni kò tí tó.
Alright. So Alhaji Fancy Ayé Àlàmú, yàtọ̀ sí pé Alhaji Adéròjú ti lùlù fún àwọn èèyàn kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọn ò kí ń ṣe professional olórin, tó jẹ́ pé wọ́n kàn ń ṣe eré ìbílẹ̀ àbí wọ́n ń kó ìbejì jò ó. The first professional band àbí professional musician tí Alhaji Adéròjú máa lù fún òun ni band Fancy Ayé Àlàmú. Kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Alhaji Adéròjú ní pé Alhaji Fancy kàn déédéé change sáwọn.
Gani àgbà. Ó ní bàbá.
Alhaji Fancy sọ wípé àwọn ò mọ bí Alhaji Adéròjú ṣe rìn kí wọ́n kó abandon àwọn. Àárín yẹn, question mark wà ń bẹ̀ tí dọ̀là.
Èyí tí mo dá yóò pẹ́ ohun tó sojú mi ló pọ̀ jọjọ. Mo kéré lọ́jọ́.
Alhaji Fancy sọ wípé Alhaji Sikiru Ayinde Barrister pé wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti gba Alhaji Adéròjú lọ́wọ́ àwọn, pé wọ́n kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ Alhaji Kollington tí wọ́n wá gbàbẹ̀ lọ sọ́dọ̀ Alhaji Barrister. Dọ́là Alhaji Fancy ò gbà pé kò kì í ṣe planned work.
Orí ọgbọ́n bàbá mi.
Alhaji Adéròjú dẹ̀ sọ story tí wọ́n náà pé àwọn lọ sọ́dọ̀ Alhaji Kollington, ṣùgbọ́n owó tó ń fi lọ àwọn ń bẹ̀ kò tẹ́ àwọn lọ́rùn, làwọn ṣe lọ sí ọ̀dọ̀ Alhaji Barrister. Ṣùgbọ́n ọ̀dọ̀ Alhaji Barrister gangan gan ni iṣẹ́ ọwọ́ Alhaji Yekini Adéròjú ló ti di mímọ̀ fáráyé rí. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tí wọ́n fi ọ̀dọ̀ Alhaji Fancy lẹ̀, Alhaji Fancy mọ̀ lára pé yes, Adéròjú Yekini ò sí pẹ̀lú àwọn mọ́, torí pé wọ́n ti mọ ọwọ́ ara wọn gan. In fact, ọ̀dọ̀ Alhaji Fancy Ayé Àlàmú ní Alhaji Yekini Adéròjú ni wọ́n ti lọ hajj. Ọ̀dọ̀ Alhaji Fancy Ayé Àlàmú ní Alhaji Adéròjú ti lọ sí. Gbogbo ohun tí mò ń sọ yìí, ẹ máa gbọ́ from the horse's mouth o lálẹ́ iná dẹ̀ ni. Bó tiẹ̀ gbọ́n bẹ́ẹ̀, ibi tí ẹ bá gbọ́ dé, tí má rí bó bá ṣe pọ̀ tó, a lè continue ní next week lágbára Ọlọ́run, kọ́lọ́ máa kọ àtúngbọ́. Alhaji Adéròjú Yekini dúró látìgbà tí wọ́n ti join Alhaji Barrister títí tí Alhaji Barrister fi jáde láyé ní year 2010.
Àwọn onídàkí òyìnbó eléèbó bàbá bí ọdún.
Ẹ máa enjoy interview yẹn gan, torí ẹ mọ bí mo ṣe máa ń béèrè àwọn ìbéèrè mi, kò síbi tí mi ò ní fẹ́ wọ̀ gbà, gbogbo ibi tó yẹ kí n wọ̀ ni màá wọ̀ pátápátá. Yes, mo wọ gbogbo ẹ̀. Ẹ máa enjoy ẹ, ẹ má worry, ó yá.
Tí mo tún gbé wá láti tún kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ wọn, ìgbésí ayé wọn àti àwọn ipa ribiribi tí wọ́n ti kó nínú eré fújì. Gbogbo àwọn tó ń tẹ̀lé eré fújì, kò sí ẹni tí ó lè sọ wípé òun ò mọ ẹni tí wọ́n ń pè ní Alhaji Adéròjú Onílù Barrister. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ló jẹ́ pé onílù wọn, wọ́n máa ń fẹ́ kán lùlù bí Alhaji Adéròjú. Wọ́n ní à kò lè lùlù bí Alhaji Adéròjú. Bí tèmi sì mọ ẹni tó ń jẹ́ Alhaji Adéròjú gan nìyẹn. Àwọn ní àlejò mi ní orí àgbàlẹ̀tù ní àsìkò yìí. Mú kí yín sà, Alhaji.
Ẹ kú dédé àsìkò yìí.
Ṣàlàfíà lẹwà sà?
Àdúpẹ́ lọ́dọ̀
Inú mi dùn láti rí yín àti láti gbà yín lálejò pàápàá.
Èmi náà, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ láti wà pẹ̀lú yín.
Ẹ ṣeun sà. Alhaji, àwọn ìbéèrè mi ò ní pọ̀. Àwọn nǹkan tí má dẹ̀ bí yín, èyí tí ìdáhùn bá wà ìdáhùn, èyí tí ò bá sí ìdáhùn, ẹ ká kúrò lórí ẹ̀. Bí èmi ṣe ń ṣe nìyẹn. Ọmọ ìlú wo nìyẹn?
Ọmọ bíbí ìlú Ayétòrò, Ẹ̀gbádùn Yewa ní bàbá àti màmá mi. So ibẹ̀ náà ti bí mi.
Ọmọ ilé àyàn ni?
Àtìdílé bàbá àtìdílé màmá, ilé onílù mo ti wá.
Ṣé lóòótọ́ ni pé àwọn ọmọ onílù máa ń ó ní àwọn rituals bí ètùtù ìṣẹ̀ṣe tí wọ́n máa ń ṣe fún àwọn ọmọ onílù?
Kì í ṣe pé ritual like that, bí ó ṣe pé òkè o, àyàn àgalú, so a máa ń ṣe sàárà fún.
Fún àyàn.
Fún àyàn. So ó ṣeé ṣe kó yọ fún yàn, wọn á ní lọ ṣe sàárà fún àyàn àwọn, but àwọn mìíràn á sọ pé àwọn fẹ́ bọ àyàn àgalú. But a fẹ́ ṣe sàárà fún àyàn àgalú ni. So kò sí nǹkan kan ṣo tó.
Sàárà náà ń ṣe fún àyàn àgalú.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe bíbọ bọ, àwọn kan ń pè ní bíbọ.
Àwọn kan ń pè ní pé a fẹ́ bọ àyàn. Ìyẹn ti láti ó ti wà táwọn ní ayé àwọn bàbá bàbá wa, wọn á ní wọ́n fẹ́ bọ àyàn. Àwọn míì náà kẹ̀dẹ̀rí, ẹ mọ̀ pé àgbọ́yé ó yé ó jura wọn lọ. But nowadays a fẹ́ ṣe sàrà ni, kò sí nǹkan kan tá wọ́n ń pè ní sàrà àbí wọ́n fẹ́ bọ àyàn àgàlójú pé òkè o, kán gbé ìlú sílẹ̀, kán ṣàdúrà sí i, kán sọ àyàn àgálú, Ọlọ́run àyàn àgálú wà.
Ọlọ́run àyàn àgálù.
Wọ́n máa sọ pé Ọlọ́run àyàn àgálú, pé kíni kan ìjọ tó lọ́run yẹ máa rí ṣe o, yẹ máa rí kíni kan o, yẹ mọ̀ pé wọ́n ti fọ́ lọ́run sí. So yẹ máa rí ṣe o, yẹ máa rí jẹ o, yẹ máa lọ kí n máa bọ̀ láyọ̀ o, kí n kan. So kò sí nǹkan kan ní. So ìyẹn ló jẹ́ pé sàrà. So nǹkan tí wọ́n dẹ̀ máa ń fi ṣe ojú pé òkè èkuru. Èkuru náà máa fi ṣe èkuru. Ẹni tó bá lágbára, àkùkọ adìyẹ. So wọ́n á pa, wọ́n á sè é, wọ́n á ṣe èkuru fáwọn èèyàn, wọ́n á jẹ. Òtítọ́.
Now, àyàn ní ìlù.
Bẹ́ẹ̀ ni.
Àgálù yẹn ńkọ́?
Àpètàn ẹ̀ ní àgálù. Yóò ṣe é sìn. Àpètàn ẹ̀, so a kàn lè sọ pé àyàn.
Bí wọ́n ta pé first name ni.
Sá.
Bí wọ́n ta pé orúkọ ẹ̀ àkọ́kọ́ tá a pè lápè Àpèjà.
Bẹ́ẹ̀ pètàn. So òun ni, so àpètàn ẹ̀ ní àyàn àgálù.
Àyàn Kò dẹ̀ sí ìlú wo ló ní àyàn àgálù, àbí gbogbo ilẹ̀ Yorùbá ni?
Gbogbo ilẹ̀ Yorùbá ní ìlú wà, ṣùgbọ́n ó kàn lè pọ̀ jura wọn lọ. So ó kàn lè pọ̀ jura wọn lọ, ṣùgbọ́n ní ìlú kọ̀ọ̀kan, nílé kọ̀ọ̀kan, Ọlọ́run kan máa ń fa àwọn kọ̀ọ̀kan dìde níbẹ̀ pé òkè à wọ́n lè mọ̀ pé à ìlú yìí náà o, àwọn náà ìlú wà níbẹ̀.
Ìlú wà níbẹ̀.
So.
Ok, now àwọn bàbá tó bí yín, ṣé àwọn ọba náà lùlù fún, àbáwọn kan lùlù wọn kiri, àbí wọ́n lùlù fún oléré tó ń ṣe record bíi tí?
Wọn ò lùlù fún eléré tó ń ṣe record, ṣùgbọ́n irú bàbá tó bí èmi ń sìn one, tá bá dé ìlú wa ní Ayétòrò, olórí onílù náà wọ́n ń pè wọ́n, olórí náà fi jẹ, ṣùgbọ́n wọ́n ní àwọn ẹgbẹ́ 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 tó máa lù fún. Ẹgbẹ́ tí bàbá mi ní ń lọ bí márùn mẹ́fà.
Tí wọ́n lùlù fún.
tí Wọ́n lù fún.
Tó máa ti ń ṣe ibi ọdún àbí?
Eré ọdún kọ́ o, bóyá àwọn náà wà nínú ẹgbẹ́ yẹn o, because nígbà tó bá ti lùlù fún wọn, wọ́n máa mú àwọn náà wọ̀ ọ́. So àwọn ẹgbẹ́ yẹn, bóyá ìkànnù wọn, bóyá ó fẹ́ ṣe ìnáwó kan, àwọn ẹgbẹ́ yẹn máa lọ visit ẹ̀ pẹ̀lú ìlù. So gbogbo nǹkan tó fẹ́ jẹ lọ́hùn ọ̀hún kọ́ ibẹ̀ ẹ̀kọ́ náà ti fẹ́ jẹ wọ́n, ilé ẹgbẹ́ wọn ni wọ́n yẹn tó pè wọ́n sí fún àpèjẹ àbí pé kí ni, ilé ẹgbẹ́ wọn ló ti kọ́kọ́ máa gbé wá kán tó lọ. Nǹkan tó fẹ́ mu, wọn ń mu nǹkan kan lọ́hùn, wọn ń jẹ kan lọ́hùn, kọ́kàn lọ jẹ ìyẹsí kọ́ dẹ̀ fún ní owó ìyẹ̀tọ́ ẹ̀ tí wọ́n bá ń tán ẹ̀ wọ́n ń dá fún ara wọn. So kán dẹ̀ jó kí bàbá lùlù fún wọn, kólúkálùkù So ó ní àwọn tó máa ń yàn nínú àwọn ẹgbẹ́ yẹn pé ah, because wọ́n ti mọ eléyìí bó ṣe mọ̀ ọjọ́ sí eléyìí, bó ṣe mọ̀ ọjọ́ sí, ẹlòmíì ò mọ̀ ọjọ́ rárá. So tó bá ti kan eléyìí, bàbá ti mọ ìlú tó máa lò fún sí ìtorí sí irújó tó ń jó. Tó bá kan ẹni yìí, so wọ́n dẹ̀ wọ́n popular gan. So ní rúùlù wa yẹn, ẹgbẹ́ Fẹsọ̀jáyé, ẹgbẹ́ Ànábì ló nígbà, bàbá mi ló ń lò fún wọn, ẹgbẹ́ Onípàànù, ẹgbẹ́ Gbàláyé. So àwọn ẹgbẹ́ tí bàbá mi lù fún nìyẹn.
Ok, ẹ tó ọdún mélòó nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní bá bàbá jáde láti bá wọn lùlù?
Ṣé bàbá mi àbí?
Bẹ́ẹ̀ ni, bí ọdún mélòó lẹ wà tẹ́ bẹ̀rẹ̀ sí ní bá wọn jáde?
Kí ẹ mi ì fi bẹ́ẹ̀ bá bàbá mi jáde púpọ̀ tó bẹ́ẹ̀. So because ọlọ́kàn, torí mo ti ń lùlù bọ̀ bí ọmọ ọdún 5, 5.5 sí 6 mo ti gbé lù fún ara mi, mo ń lù so.
Àwọn ọdún 5 Sí 6.
Sí 6. Bẹ́ẹ̀ ni.
Lẹ ti gbélù fúnra yín.
Bẹ́ẹ̀ ni. So tí mo ti ń lùlù, so ibi tẹ́mi dẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìlú tèmi, ọjà alẹ́ ni.
Ọjà alẹ́ láyé tó rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń pè ní ọjà alẹ́. So tí n bá ti lọ sọ́jà alẹ́ yẹn, àwọn ìyá ọlọ́jà yẹn tí wọ́n tó fẹ́ pàtẹ, bóyá mi tó ní ọmọ òkókó lọ́wọ́, tọmọ ọmọ ẹ̀ ò jẹ́ kí ó pàtẹ, tó ń ké déròjú, wọ́n bá ń lu fọmọ mi, ìlú yẹn ni máa lù lọ́mọ yẹn máa fi sinmi ni màmá ẹ̀ máa fi pàtẹ nǹkan tó bá fẹ́ tà. So á fún mi lówó. So ìdí ò bá fún mi lówó, nǹkan tó bá tà á fún mi, màá gbà. So láti bẹ̀ lọ títí títí mo fi grow, tó fi di pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń tẹ̀lé bàbá lọ sóde. Tí bàbá bá ní bí ẹgbẹ́ bí irú ìsátidé kan tó jẹ́ pé ẹgbẹ́ wọn tó wà coincidence bí pé bí ẹgbẹ́ méjì mẹ́ta ni wọ́n lóde ńjọ́ yẹn. So ẹgbẹ́ tí bàbá mi máa bá lọ jù ní ẹgbẹ́ Fẹ̀sọ̀jayé tí mò ń sọ yìí. Àwọn ẹgbẹ́ tó kù, àwọn tó jẹ́ pé ọmọ iṣẹ́ wọn ni wọ́n á yàn lọ síbẹ̀ ṣètìsì. Ọjọ́ tó bá wù wọ́n, wọ́n lè wà ní kí n tẹ̀lé àwọn lọ síbi tí Fẹ̀sọ̀jayé. Ọjọ́ tí ò bá wù wọ́n, wọ́n lè ní kí n tẹ̀lé inú àwọn ọmọ iṣẹ́ wọn lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ mi tí wọ́n fẹ́ kán lọ lò fún, torí pé kéèyàn lè kẹ́kọ̀ọ́. So bí jẹ́ nìyẹn.
So ẹ ṣe ẹ lọ léèwé láyé tó rò?
Mo lọ léèwé, ṣùgbọ́n ìlú yẹn náà ò gbà mí ní, kò fún mi ní Kò fún mi láyè, torí mo rò pé mo ka primary 1 to 3 láyétòrò.
Fún láyè.
Ṣùgbọ́n primary 1 to 3 yẹn náà kì í ṣe pé bí kéèyàn máa repeat ni. Kì í ṣe pé mo ń repeat, kì í ṣe pé mi ò mọ̀wé o.
Kì í ṣe ta ìmọ̀wé àbí?
Kì í ṣe ta ìmọ̀.
But Òde eré ò kì í jẹ́ kẹ́ ráàyè.
Ẹ̀hẹ́n. So tí n bá ti lọ, bóyá mo ti lọ sí, ó wá bọ́ sí time tí wọ́n fẹ́ ṣe exam, tí mi díẹ̀ lọ léèwé déédéé. So by the time tí wọ́n fẹ́ ṣe exam yẹn, tí n bá ti lọ, wọ́n bá ti ṣe exam wọn, tí n bá dé, wọ́n á tún dá mi padà. Wọ́n á dá mi padà. So kó tó di pé mo sọ Pé mo lọ, mo kàwé o.
Ẹ wá decide pé ẹ lọ mọ́.
Èkó mo ti wá padà kàwé mi ni.
Ìgbà wo lẹ dé Èkó?
Mo dé Èkó ní 1977.
1977.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ bá eléré kankan ṣeré ní Ní Ayétòrò ní òkun ṣe Èkó?
Dáadáa. Ah, ní Ayétòrò dáadáa.
Tó jẹ́ eléré, irú eré wo náà ń ṣe?
Wọ́n ń pe àwọn eré ajíwèrè tí tó di fújì lónìí sìn. Ẹ̀hẹ́n. Mo bá Bashiru náà ń pè ìyẹn ṣàjíwèrè, Ìdòwú, mo bá ṣeré láwọn ajíwèrè bẹ́ẹ̀. Then bàbá kan wà ní ìlú wa náà, wọ́n ń pè bàbá Lẹ́gbàdo náà ń pè, wọ́n máa ń ṣe program ní Ogun rédíò nígbà yẹn.
Babalẹ́gbàdo.
Bàbá Lẹ́gbàdo ni wọ́n ń pè ẹni yẹn. Ó máa ń ṣe program ní Ogun rédíò. Òun náà pè mí, àjọ máa lọ ṣe program yẹn, a máa wá sábẹ́kúta, a máa record ẹ̀. So weekly program ni.
Program ni.
A lè record bí méjì sílẹ̀ ń sìn. So but wọ́n ti mọ̀ pé tó bá dọ̀sẹ̀ yẹn, wọ́n máa gbọ́ Bàbá Lẹ́gbàdo yẹn, wọ́n á gbọ́ àlọ́ àpagbè, àlọ́ àpamọ̀, àwọn ìtàn ni ẹni ẹ máa ń sọ. Tó bá ṣe tán, àáfìlú tó ń support ẹ̀. So bá ṣe àwọn nǹkan tí mo ṣe ní Ayétòrò nìyẹn.
Bọ́ọ̀lù ṣe wá dé Èkó?
Yeah. Nígbà tí mò ń lù lọ́jà alẹ́ yẹn, ìyá ìbejì kan rí mi, ó lóun fẹ́ kí n máa lùlù fún àwọn ìbejì òun.
Káàkiri àwọn ọjà. Mo gbà láti máa ṣe bẹ́ẹ̀. Ìrìn àjò wa bí ìrìn àjò ẹni tó ń lọ sí pẹ̀lú ìyàbèjì yẹn, ìrìn àjò wa bí ìrìn àjò ẹni tó ń lọ sí ìlú òyìnbó ni.
How?
Nítorí pé tá a bá ti kúrò nílùú ọjà ìlú wa láti máa bẹ̀rẹ̀ ṣètìǹsìn, tá a bá ti ìjọ tá a bá ti kúrò ní ọjà ìlú wa gbẹ̀rẹ̀ báyìí, so ọjọ́ kejì a ti bọ́ sí ọjà míì lágbègbè ìlú wa, ọjọ́ kẹta ó níbi tá a wà títí títí tí tá a máa fi bọ́ sí àwọn ọjà tó wà lábẹ́òkúta.
Ṣé ẹ̀ ń lọlé lọ sùn? Ẹ lọlé lọ sùn. Ẹ ti tó ẹni ọdún mélòó ń gbà yẹn?
Nígbà yẹn mo wà bíi màá wà bí ọmọ ọdún 9.
Ẹ jọ, ṣé ẹ sọ fún bàbá pé ẹ ń bá ìyá ìbejì kan lù káàkiri?
Bàbá mi mọ̀.
Ó dẹ̀ release yín?
Ah ah.
Lọ́dún 9?
Ah ah, wọ́n mọ̀, because at least nígbà tí mo pé ọmọ ọdún 10, ìyá bàbá tí ìyá bàbá mi kú, so after ìyá ìbejì yẹn, ẹnìkan tó wà ní a ní health center kan nílùú wa, ẹni tó jẹ́ senior staff nurse ní health center yẹn, òun wá ra nǹkan ní ọjà ìlú wa lórí mi tí mò ń lò fún ìyá ìbejì yẹn. Wọ́n pe ayan, ah, ṣé o lè máa bá a lò fún àwọn ọlọ́mọ wẹ́wẹ́ ní center?
Center, okay.
Ṣe tí ń sìn? So mo ní kò burú, mo gbà yẹn náà mọ́. So after yẹn, ó include àwọn olóyún mọ́. Ṣe tí ń sìn? Àwọn ọlọ́mọ wẹ́wẹ́ yẹn Friday ni, nígbà tó pẹ́ tó yá àwọn olóyún Thursday ni. So ṣùgbọ́n nǹkan tó wá nígbà tí mo wà ní ọmọ ọdún 10 yẹn, ìyá bàbá mi kú. So mo wá lọ sí ibi tá a ti fẹ́ ṣòkú bẹ́rẹ̀ àyà bàbá mi tó ń fẹ́ ṣe, mi ì ráyè lọ sí center. Ìgbà tí mi ì ráyè lọ sí center yẹn, so the following week tí máa dé center, wọ́n ní, àyàn kí ló dé tó wàá lùlù fáwọn ẹgbẹ́ ẹ ní ọ̀sẹ̀ tó kọjá? Mo ní, ìyá bàbá mi ló kú. Bàbá ní, ó wá lè sọ fáwọn ẹgbẹ́ ẹ, ó lè sọ kíní kan. Bí màmá yẹn pé sọ, màmá yẹn nísìnyí àwọn náà ti dolóògbé, kọ́ ló ń foríjì wọn. Àwọn ni ìyá kábíyèsí Jọ̀gá Orílẹ̀ Àbẹ̀pá. So wọ́n ń pè wọ́n ní Kíkẹ́ lọ́mọ. So màmá yẹn ní láti insist pé ok o, kóhun tó fún ọmọ kankan ní abẹ́rẹ́ àkíní kan, wọ́n á kọ́kọ́ lọ kí mi, wọ́n á kọ́kọ́ lọ kí mi sílé. Èmi dẹ̀ ti dágbére ńlé pé fún bàbá pé mò ń lọ, èmi ti ń lọ sí center. So by the time tí ó tún wá bọ́ sí ọjọ́ ọjà tí màmá yẹn ti rí mi, tó ti rí mi, ọjà yẹn náà la gbà kọjá. Àwọn tó wá jẹ́ ìyá ọlọ́mọ wọn pọ̀. Kí ló dé, kí ló dé? Àwọn lọ kí Déròjú ni o, ìyá bàbá ẹ̀ kú o, ìyá bàbá ẹ̀ kú. Bàtà máa délé, bàbá mi ò mọ̀ pé àwọn máa gbàlejò. Bàbá ni pé so wọ́n ti wọ́n ṣáà rí bàbá mi ń fi àwọn ṣíà onígi kan báyìí, wọ́n fi ń rẹ́ǹtì, wọ́n kó gbogbo ṣíà síta, wọ́n ní kó lọ ra family biscuit wá.
Àwọn kò mọ̀ pé ẹ lérò tó yẹn.
Wọn bá mi dé center rí.
Center rí.
So kémi kan dé kí n kówó fún wọn ni. Torí tí n bá ti lọ sí center lọ́jọ́ kan, wọ́n máa dá ó ní iye tó máa dá fún mi. Ọlọ́mọ kọ̀ọ̀kan ó ní iye tó máa dá. So kémi kan yẹn délé kí n kó owó tí mo pa bọ̀ ní. So bí bàbá mi náà ṣe wá, wọ́n lọ ra family biscuit, wọ́n ra kírètì mineral bíi bóyá méjì àbí mẹ́ta. So gbàdẹ̀ ṣe wọ́n dá sílẹ̀ mọ́, ó dàbí sílẹ̀ 11 pọ̀ nǹkan sílẹ̀ kan là ń pè nígbà yẹn. So ìyẹn náà tún dá fún mi lọ́jọ́ yẹn. So and then mo wà lọ́mọ ọdún 10. So after yẹn ni mo wá wò pé àbúrò mọ́ mi kan ó ń ṣe tíátà. Nǹkó tó di pé mo tẹ̀lé àbúrò mọ́ mi lọ, ẹ̀gbọ́n mi kan wà, ó dàbí òun ní ààrẹ ìlú wa ní ìlú wa nísìnyí. So wọ́n ń lùlù fún eléré kan, eléré yẹn jùjú ló ń kọ, eléré yẹn wọ́n ń pè ní James Dayonson.
Ok, James Dayonson.
Ọmọ Èkìtì báyìí ni.
Láì kan ń gbé ní area Ìkòròdú àmì kan.
Ṣáìdì Bàrígà.
Ṣé Bàrígà náà?
Nígbà yẹn o.
Nígbà yẹn, ó dà pé area Ìkòròdú náà.
Bàrígà yẹn o. So ẹ̀gbọ́n mi tó wá ń lùlù fún wọn, wọ́n wá ṣeré láìtòrò. Gbàtọ́ wọ́n wá ṣeré láìtòrò, mo pé ah, Èkó dẹ̀wé mi náà lọ o, ah, Èkó náà ń lọ yìí. Nígbà so Àwọn dánfó tó ní káríà lórí nígbà yẹn, òun náà máa ń gbé káàkiri. So mo láti kó tó di pé wọ́n ṣeré tán, wọ́n dẹ̀ ṣílẹ̀kùn mo dánfó wọn lẹ́ni, mo ti rí wọ́n dẹ̀ kọrúkọ wọn síbẹ̀. Mo ní láti lọ sí inú mọ́tò wọn, seat tó wà láàrin dánfó yẹn, mo wá sùn sí abẹ́ seat yẹn.
Ẹ pọ̀ síbẹ̀.
Mo bọ́ síbẹ̀.
Kí anybody má bàa rí
Bàbá rẹ̀ mi, mo sùn síbẹ̀. By the time táwọn parí eré rẹ̀ báyìí, ṣe mọ̀ wọ́n ti ṣiṣẹ́, ó ti rẹ̀ wọ́n, fàájì dẹ̀ ti wà ní ara wọn kàn kó sínú mọ́tò ni. So ẹnìkan kan ò mọ kíni kan, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí wọ́n ṣe ń gbé mi bọ̀ nìyẹn ọ̀ǹtì Tàdé pápá láǹtó. So ẹnìkan bóyá ó fẹ́ tọ̀ ni àbóyún fẹ́ sọ, "Driver, park o, driver, park o." So òun fẹ́ tọ̀. Meanwhile, ẹnìkan níbẹ̀ yẹn ti ń fi ẹsẹ̀, ó ń ṣe ẹsẹ̀ báyìí, ah, pé ta ló gbé táyà síbí? So mo ti ń enjoy ẹ̀, mo ti ń mú mọ́ra, but nígbà tó tó time kan, mo ní, ah, tó wọ́n jẹ́ pé ṣáìdì inú mi ni wọ́n bọ́ sọ, mo ní, ah, táyà kọ, táyà kọ, táyà kọ, èèyàn ni ó.
Èèyàn ni ọ̀kan wá fi bàtà bẹ́ yín kùn.
Èèyàn kẹ̀, níbo ló ti wá? Pé kíní kan, kíní kan, ẹ park, kíní kan. Ah, wọ́n ṣàfẹ́ nà mí. Mo ní, ah, ẹ má nà mí o, ẹ má nà mí o.
Ọmọ ọdún 10 lẹ ṣe wà ńgbà yẹn?
Mo ti kúrò lọ́mọ ọdún 10. Mo ti kúrò lọ́mọ ọdún 10 gbà yẹn. At least mo ti ń bọ́ sí bíi 15, 14, 15. Ẹ má nà mí, ẹ má nà, àbúrò bọ̀dá Alimi ni mí o, àbúrò bọ̀dá.
Àwọn ọdẹ wà ní mọ́tò?
Bọ̀dá Alimi yẹn ló dẹ̀ ń lùlù fún eléré yẹn.
Wọ́n wà ní mọ́tò? But wọ́n wà mọ́kọ́ wà ní mọ́tò?
Wọ́n mọ̀.
Ẹ James Dayonson nǹkan?
James Dayonson ẹ wà mbẹ. So àbúrò bọ̀dá Alimi ni o. So Ọlọ́run tó yọ mí ni pé wọ́n ní eré lẹ́kọ̀ọ́ ní ọjọ́ yẹn ni. Tí wọ́n bá ní eré lẹ́kọ̀ọ́ lọ́jọ́ yẹn, ẹ̀gbọ́n mi bọ̀dá Alimi yẹn, wọn ò ní tẹ̀lé wọn wá síkò, àwọn á sì dúró sáyé tòrò. So ìyá àbákànjẹ́ ọ̀tá mi. So àbúrò Alimi, Alimi, Alimi ń gbọ́ bọ́lá tó mọ̀. Bọ̀dá wa pé Adéròjú, ah, kí ló dé? Ẹ jọ̀ọ́, mo fẹ́ tẹ̀lé yín lọ Èkó ni, mo fẹ́ tẹ̀lé yín lọ Èkó ni. So bàbá ní àbúrò mi ní òkè wa. Bí mo ṣe tẹ̀lé bọ̀dá yẹn dé Èkó nìyẹn, ní number 1 Ọlápàdé ní Ojúwòye ni wọ́n ń gbé gbà yẹn. So àbẹ̀rẹ̀ sí wọ́n bẹ̀rẹ̀ sí mú mi lọ sí play.
Play Dayonson?
Bọ̀dá Dayonson.
So the first time tẹ́ máa wà exposed sí
Bẹ́ẹ̀ ni. Èkó.
Èkó.
Bẹ́ẹ̀ ni.
Then sí professional band tó ń play tó
Bẹ́ẹ̀ ni. So nígbà yẹn, hòtẹ́ẹ̀lì, ṣé kí náà ń pè, ilé màmá Fẹlá àbí ibo ni tó wà ní side ojú ẹlẹ́gba yẹn àbí kan. So kí náà máa ń pè nígbà yẹn, mo ti gbàgbé orúkọ tó ń pè. So ibẹ̀ yẹn, ó ti ní date kọ̀ọ̀kan, tẹ́lẹ̀rẹ́ kọ̀ọ̀kan tó ń play jump ńbẹ̀. Túndé Nightingale ni o, MF Ọláyínká ni o, SF Olówó Kéré ni o yẹn sìn. So James Lawrence yẹn náà, àwọn lo Wednesday. Àjọ máa lọ sí jump tó ń bá lè rí. So.
Bẹ́ẹ̀ tí gbèlú?
Ẹ?
Ẹ gbèlú?
Mo ń gbé, mo ti ń back.
Ẹ ti ń back,
Mo ti ń back, mo ń back ẹ̀gbọ́n mi yẹn. So mo ń back ẹ̀gbọ́n mi yẹn.
Wọ́n dẹ̀ ń fún yín lówó?
Àwọn fún mi lówó. So ó kàn di ọjọ́ kan ni mo kàn wí pé, ah, ẹ gbọ́, kí ni wíwélé nígbà yẹn, iléèwé mẹ́ta ló wà náà máa lọ lójúmọ́: àárọ̀ àlọ, ọ̀sán àlọ, ìrọ̀lẹ́ àlọ. So wọ́n gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ máa wọ́n máa kọjá ní iwájú mi. Ah, bá ní ó jẹ́ kí n padà sí ìlú.
Ok, sí Ayétòrò.
Ayétòrò.
Bàbá òde tí wà yín àbí wọ́n ti jẹ́ kí bàbá mọ̀ pé wà lẹ́kọ̀ọ́?
Tí n bá ti lọ bẹ́ẹ̀ yẹn, bàbá believe pé mi lè sọnù, pé ńgbà tó bá yá, Màá padà wálé.
Ẹ wálé.
So, mo tún wálé, mo wálé yẹn, kò ju bóyá ló tún jọ ọ̀sẹ̀ 2 lọ, mo tún rí àbúrò mọ́ mi kan yẹn ń ṣe tíátà, wọ́n ń pè ní Àkànní ọmọ ìyá àjẹ́. So Ìbàdàn ni a wà. So side Agodi yẹn ló wà. Ó ń ṣe tíátà, ó ń ṣe magician. Gbogbo àdúgbò yẹn, gbogbo olè tí àwọn tó bá jalè, ọ̀dọ̀ ẹ̀ náà máa ń wá pé ẹ bá Àfẹ́ àmúlè.
Wọ́n fẹ́ mú ẹ.
So ó tún wá rí i pé, ah, ẹnì náà, lẹ́yìn tá a bá ti lọ sí tíátà yẹn, bọ́ọ̀lẹ̀ kájà bá ti wọ̀ dé ibi tá a ti fẹ́ ṣe tíátà, bá ti pàdé parí padà dé, ọ̀rọ̀ amúlè yẹn náà lọ. Nígbà tí ṣé mo fẹ́ kọ́ májíìkì ni àbí mo fẹ́, èmi náà fẹ́ di magician? Àwọn ọmọléèwé ẹlẹ́mẹ̀ta yẹn náà, wọ́n á tún kọjá níwájú mi. Ìjọ kan mo kan decide pé ó tọmọ bá ọmọ ibi tí ó ń lọ, Aṣàmọ̀ ibi tó ń bọ̀.
àwọn tó ti ń pa.
Ah, ṣé bẹ́ẹ̀ náà ni mi ní kàwé.
Mo ṣe tún sá kúrò ní bí mo ṣe tún sá kúrò ní Ìbàdàn yẹn.
Ẹ padà sí Ayétòrò.
Padà sí Ayétòrò. Ìgbà tí mo dé padà sí Ayétòrò, so bàbá mi ní, "Ah, àwọn Wálé Àkàndé, ẹ káàbọ̀ o."
Mi gbọ́ orúkọ tó ń pè yín.
Àyànwálé.
Àyíwálé.
Àyànwálé Àkàndé.
Orúkọ yín gangan nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Adéròjú yẹn ńkọ́?
Ẹ̀yìn orúkọ mi náà ni.
Kí wàá ní sọ́ni mi?
Yẹ̀kínì.
Yẹ̀kínì ní orúkọ bàbá yín.
Bẹ́ẹ̀ni.
So òun náà ṣe ń pè ní Adéròjú Yẹ̀kínì.
Bẹ́ẹ̀ni.
Àbí Yẹ̀kínì Adéròjú?
Bẹ́ẹ̀ni.
But Àyànwálé Àkàndé.
Bẹ́ẹ̀ni.
Adéròjú Yẹ̀kínì.
Bẹ́ẹ̀ni.
Ok.
So bàbá mi, ah, níbo lẹ ti wá ń bọ̀? Bàbá mi láti máa bí pé níbo lẹ ti wá ń bọ̀? Níbo lo wà látọjọ́ yìí? Pé kíní kan. Meanwhile, eléré kan ti wá mi wá láti Èkó wá sọ́dọ̀ bàbá mi. So bàbá mi kan sọ pé àwọn ò mọ ibi tó lọ, àwọn ò mọ ibi tó lù lọ o, àwọn ò mọ ibi táwọn tẹ̀lé wá sí. Ẹni ẹ ti wá lẹ́ẹ̀kínní, ó ti wá lẹ́ẹ̀kejì. Èsì tí bàbá mi ní àwọn ń fún nìyẹn. Ìgbà tí mo wá tèmi wá délé, mo wá sọ pé ah, ní mo wá pè pé bàbá, pé mo ní kí n wá rí yín pé mo fẹ́ padà sí iléèwé ni o. So bàbá wọn ní, ah, iléèwé, ah, àsìkò táwọn fẹ́ rán mi iléèwé ó ti kọjá.
Ẹni tí ń lọ bí 17 mọ ẹ̀.
Bí 77.
77 lẹ kúrò ní Ayétòrò fúngbà àkọ́kọ́. Yà o.
Fúngbà àkọ́kọ́ bíi tí mo kọ́kọ́ wá sẹ́kọ̀ọ́ yẹn bí báyìí bíi 70, around 75 nìyẹn.
Okay, 75. Ok, gbàtẹ́ wá padà tẹ́ sọ fún bàbá yín pé fẹ́ lọ school was 77.
Bíi 77.
So ó máa put yín sí around 17 years old. Tó yẹ pé bí age 15 lẹ kọ́kọ́ wá sí Èkó.
Bẹ́ẹ̀ni. So wọ́n á wò pé, so bàbá mi wá ní à pé àsìkò táwọn fẹ́ rán mi léwe ó ti kọjá o, pé ọmọkùnrin kan tiẹ̀ ń wá, ó ti wá bí ẹ̀ẹ̀mejì, pé ọmọ ìlú wa bẹ́ẹ̀ náà ni, pé tó ti wá mi wá, pé èsì táwọn ń sọ fún ni pé olóhùn fẹ́ kí n máa lùlù fún òun, pé èsì táwọn ń sọ fún ni pé àwọn ò mọ ibi tí mo wà. So bọ́lọ́hún fẹ́ bọ́lọ́hún kọ̀, bá ṣe ń sọ̀rọ̀ yẹn, bí ẹni yẹn ṣe tún dé nìyẹn. Ó tún wá fẹ́ bèrè pé ṣé wọn ò tí ì rí mi náà ni.
Ta lẹni náà?
That is bàbá mi, ẹ̀gbọ́n mi, alátìlẹ́yìn mi, ẹni tí ó mú mi jáde, Alhaji Fancy Ayé Alamu.
Oh, Alhaji Fancy Ayé Àlàmú.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọ̀dọ́ yín bẹ́ẹ̀ ni wọ́n?
Bẹ́ẹ̀ni.
Ok, àwọn dẹ̀ ti wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn.
Wọ́n ti wà lẹ́kọ̀ọ́ tipẹ́tipẹ́.
Tí wọ́n ti wò pé wọ́n ní láti jẹ́ pé wọ́n ti gbọ́ ròyìn bì kan nìyẹn. Wọ́n ṣe wò pé
Mi mọ̀, but ó dàbí ẹni tó ń lù fún wọn, bóyá nígbà yẹn bóyá ó máa ń disappoint wọn kíni kan, so àbí so mi mọ̀ wọn, so wọ́n ṣàkàn wá. Ah. Meanwhile, à ń sọ̀rọ̀ lọ́wọ́ nígbà tí bàbá mi sọ pé àsìkò tí àwọn fẹ́ràn mi lọ léwu sí lọ, làbúrò bàbá mi kan dé, torí gbogbo bí ọjọ́ yẹn bí Saturday ni. Àbúrò bàbá mi wá ní à ṣé iléèwé ni, tó bá di Monday àwọn á mú mi padà sí iléèwé kó tó di pé Alhaji dé.
Alhaji dé.
Alhaji dé ṣe dé báyìí, wọ́n ní àwọn fẹ́ kí n máa rí. Mo ní ilé tí mo pé mi ìlú lò mọ́ o, ìwé ni mo wá kà. Wọ́n wá pèsè kan jẹ́ pé táwọn bá mi wá ilé ìwé lẹ́kọ̀ọ́ kọ́. Ìdí nìyẹn tí wọ́n fi ní agreement. Bàbá mi àti Alhaji Fancy ò ní agreement kankan lórí mi dàn pé àwọn fẹ́ bá mi wá lé ìwé lẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ ṣe.
Ẹ lùlù fún wọn, wọ́n bá yín wálé ìwé.
Mo lùlù
Wọ́n dẹ̀ bá yín wálé ìwé.
Wọ́n bá mi wá lé ìwé. So mo wá ṣètò bẹ̀rẹ̀ ilé ìwé yẹn ní primary 3.
Ẹ ti wà ní age 17, ẹ̀yin lẹ́mọ̀ dàgbà ju class.
Àgbà ń ṣùkúrú náà máa ń pè mí. So mo ka primary jáde, mo bẹ̀rẹ̀ secondary mi. Ọlọ́run ní kí n tún ní jáde school cert náà. So but nígbà tí kó tó di pé mo jáde school cert yẹn, misunderstanding wà láàrin èmi àti wọn.
Àti Alhaji.
Alhaji Fancy. So ló fi jẹ́ pé mo kúrò lọ́dọ̀ wọn ní 1985.
Ok, so ó mì pé gbàtẹ́ dé ọ̀dọ̀ wọn, ẹ bẹ̀rẹ̀ sí bá wọn lọ sí show.
Àjọ ń lọ sí.
Onílù tẹ bá ń bẹ̀ nǹkan?
Onílù tí mo bá ń bẹ̀, Wọn ò sọ fún mi because music wọn yàtọ̀, music Alhaji Fancy yàtọ̀.
Ó yàtọ̀ sí?
Ó yàtọ̀ sí gbogbo àwọn onífújì tó kù.
Kí ni yàtọ̀ ẹ̀?
Ìyàtọ̀ ẹ̀ ni pé, ṣé mọ̀ pé Ayuba ń sìn, ó create style yẹn. Wàsíù create style Paso, ó create bí àwọn náà ṣe ṣe nígbà yẹn nìyẹn. So wọn ẹ lè sọ pé jùjú ni, ẹ lè sọ pé kíní kan ni, wọ́n create style tiwọn ni. So ẹni tó wá tó dẹ̀ ń lò fún wọn, òun ti mọ wọn, wọn á láti sọ pé kí n máa study ẹni yẹn. Wọn ò sọ fẹ́ nìyẹn ga pé onílù ni mí. Nígbà tí mo kọ́, in fact, nígbà mo kọ́kọ́ dé ọ̀dọ̀ wọn, ṣẹ̀kẹ̀rẹ̀ àti mò ń gbérin, mo dẹ̀ ń ta ṣẹ̀kẹ̀rẹ̀ ni. First album wa tá a ṣe ní 1979 ní ọ̀dọ̀ studio kan nìbàdàn, Ọ̀dọ̀fin Ìròyìn Ayọ̀, mo gbérin síbẹ̀ ni.
Ok, ṣé ẹ rántí orin tó wà ní record rẹ̀?
Orin ṣé bóyá ó dàbí jíjí tí mo jí lónìí, Olúwa, ọ̀rọ̀ bí ẹkún bí òṣè o, dákun má fi sọ̀rọ̀ tèmi láyé mi. Adúró tolúwa ìjogún òfo, má jẹ́ àdàmú ká tó rówó ná, má jẹ́ àjìyà ká tó jẹun, má jẹ́ abẹ́kú sùn, má jẹ́ abẹ́kú jí. Listen, something like that ó lọ bẹ́ẹ̀. So mo ṣáà bẹ̀rẹ̀, mo ṣáà bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀. So nígbà tó wá di pé ẹni tó ń bà kí ẹni tó ń lù fún wọn níjọ́ kan kò wá, mo á sọ fún wọn pé, "Ah bàbá ṣá, ta ló fẹ́ bà kí sìn? Ṣé mo lè try?" Àwọn ní kíní kan múlẹ̀ pé màá gbìyànjú pé mo rí bẹ́ẹ̀ ṣe ń ṣe látọjọ́ yìí. Wọ́n láti gbé fún mi, mi ẹ̀ wá play ẹ̀ perfectly bí ẹni pé ọmọ onílù ni mí. Mo ń tẹ̀ ń play ẹ̀ sége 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 títí títí títí, so kó tó di pé.
Ségesège tẹ̀ ń play ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe mọ̀ọ́mọ̀ ń gbà yẹn ni ẹ?
Bí mi ṣe mọ ọmọ kọ́.
Ẹ mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀? Why?
Nítorí pé wọn ò sọ fún bàbá yẹn pé onílù ni mí. Wọn ò sọ fún un, ṣe létà ló ṣe mọ̀. So èmi náà dẹ̀ ń pretend pé mi bí ẹni pé mi ṣe onílù. Wọ́n tí wọ́n sọ pé kíkan máa study ẹni, so kìlọ̀ so.
But onílù ni bàbá yẹn náà?
Onílù bàbá yẹn, Alájẹ Òsínì Ìjìrẹ́ náà, pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n.
So 79 ni first record tẹ́ bá wọn ṣe?
Tí mo bá wọn ṣe.
Second one nǹkan?
Second one, nígbà tó máa di second one, mo ti gbàgbé title ẹ o. So àṣà àṣe Ìkébè Super, àṣe record àṣà àjọṣe ńgbà yẹn ń lọ bí mẹ́rin, mẹ́ta, mẹ́rin, bí mẹ́rin tí o bá jù bẹ́ẹ̀ lọ. Àṣe kan fún chairman, former chairman local government ìlú wa, Chief Olùsọjí Ewéjẹ Àsújẹ náà ń pè ìyẹn, Àsújẹ special lápè ní apè yẹn.
Yẹn.
So a ṣe yẹn fún. So bí gbogbo nǹkan ṣe bó ṣe lọ nìyẹn.
Ok, mo ṣì ń bọ̀. Lára iṣẹ́ tẹ́ ṣe lọ́dọ̀, mo fẹ́ mọ̀ bóyá ẹ wà ń bẹ̀ nígbà tí mo fẹ́ play record kan fún yín.
Ok. Iná wọlé, èmi ni mo lù.
Ẹ̀yin lẹ lùlù yìí?
Bẹ́ẹ̀ni.
1983 lélẹ̀?
Ẹ?
83.
83, ẹ èmi mo lù. Ṣé mo sọ fún yín pé 85 gan kúrò lọ́dọ̀ wọn?
75, ẹ̀yin lẹ lead ẹ̀. Alhaji Hussein Ejire yẹn ti lọ́ngbà yẹn.
83 wọ́n ti lọ.
Wọ́n bínú lọ ní àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Alhaji Fancy Ayélamu, wọ́n lọ sí Hajj, wọ́n lọ sí Mecca ní 1981. So wọ́n ti wá gbé kalẹ̀, gbé àgbékalẹ̀ pé kíní kan pé lẹ́yìn àwọn onílù ló kàn. So ó yẹ kí àwa bàbá yẹn àti mi, so wọ́n lájọ fẹ́ lọ pọ̀ ní 1982. So àwọn nǹkan kan wá ṣẹlẹ̀ láàrin àwọn agent, a lè lọ mọ́ ní 82.
82.
Kódà èmi tún lọ sí Kútọ́nù side tí wọ́n sọ pé bẹ́ẹ̀ ni máa gbà lọ pẹ̀lú ẹ̀ náà, a lè lọ. So bàbá wa sọ pé bóyá wọ́n fi Mẹ́kà táwọn jẹ, wọ́n fi parọ́ fóun ni bàbá fi kúrò níbẹ̀. Nígbà tó ṣẹ̀ wá di 1983 lèmi lọ.
Ok, but Alhaji ló rán yín lọ?
Alhaji Fancy Ayélamu láti inú organisation wọn. Bẹ́ẹ̀.
So.